Ẹ já wọ abala òbúrújà ètò ní. Atọ́kùn, ẹ̀kú iṣẹ́. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé ayé àwọn ni pé alágídí ọkàn làwọn. Nǹkan kékeré ló máa ń bà wọ́n nínú, tán bá sì ti sọ pé ó tó, kò ní tó. Béèyàn bá ti ṣe àwọn wàhálà ni, àwọn ò kì í gbọ́, àwọn ò kì í gbà. Oṣù tó kọjá lásìkò tí wọ́n yọ subsidy, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sáwọn o. Mọ́tò táwọn wọ̀ ló falẹ̀ ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé. Láti Sango ni wọ́n ti pé Oṣòdì ní ₦1,000. Àwọn bá wọlé lérògbà wípé àwọn ò ti wèrè bọlẹ̀. Ṣùgbọ́n nígbà tí kọ̀ǹdọ́tọ̀ fẹ́ gbowó, ₦700 làwọn kó fún un. Ló bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú àwọn. Àwọn èèyàn tó wà nínú mọ́tò sọ pé ẹ bẹ́ẹ̀ ṣe bó ti sọ iye tó lòun fẹ́ gbà, ẹ̀yin lẹ́jẹ̀bi. Òun dojúkọ jákọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú mọ́tò. Àwọn ní kò sí tó máa ṣe, bíjà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn rí pé ọmọ kékeré ni, àwọn ti mọ̀ pé àwọn máa lù dákú. Dẹ́rẹ́bà rẹ̀ gan, ọmọ kékeré ni, àwọn máa lù ṣe léṣe. Ìjà bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ní ojú títì, ló bá ń bá wọn fà á, là bá gba ojú ẹ̀ wò ó. Àwọn tó gbé àfi gbà, àwọn lu dẹ́rẹ́bà náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àṣebi tí wọ́n ti ń lu dẹ́rẹ́bà lọ́wọ́, ọmọ kékeré ti wà lẹ́yìn àwọn tán gbé sánlẹ̀, ó ti di àwọn ní ṣòkòtò mú. Ojú ọmọdé làwọn fi wò ó, ṣe ló fa gbogbo ṣòkòtò àwọn ya pẹ́rẹpẹ̀rẹ. Bẹ́ẹ̀ àwọn ò rántí wọ àwọ̀tẹ́lẹ̀ kò ń lé. Ó já wọn sí òò, ojú ti àwọn fún bí 30 ìṣẹ́jú náà fi wà ní òò tán sá lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ báǹkì kan ní kọ́nà kan. Ọpẹ́lọpẹ́ èèyàn kan tó lọ sáré bá wọn ra ṣòkòtò. Owó tí ò yẹ kí àwọn fi ra ṣòkòtò, tó yẹ káwọn fi sanwó mọ́tò, làwọn fi padà ra ṣòkòtò lọ́jọ́ náà, tó yẹ káwọn rọra fún lówó ẹ̀ jẹ́jẹ́. Ìyà wá di mẹ́ta, àwọn pàdánù owó yẹn sọ́wọ́ kọ̀ǹdọ́tọ̀ torí wọn ò padà gbé àwọn mọ́, ó sì gba ₦700. Aṣọ tún ya, àwọn kó tún ya fídíò ìhòòhò àwọn, àwọn ò tún jarú ìjà bẹ́ẹ̀ mọ́ láyé o. Owó ní wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n fi dìlítì fídíò náà torí wípé àwọn èèyàn dá wọn lẹ́bi. Wọ́n ní ṣe bí kọ̀ǹdọ́tọ̀ ti sọ iye tó fẹ́ gbà, ìjà ibi làwọn jà, àwọn ò lè jarú ẹ̀ mọ́. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé ayé àwọn nù, ó ti àwọn lójú gan.